Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Tinubu ti sọ pé òun yóò túbọ̀ tẹ̀síwájú láti ṣe ìpinnu ìgboyà àti ọ̀nà ìjà fitafita pẹ̀lú ìgbésẹ̀ tó yakin láti ṣí oríṣiríṣi àǹfààní orílẹ̀-èdè yìí sílẹ̀ fáwọn ọmọ Nàìjíríà àti àwọn ìran tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Èyí ni ọ̀rọ̀ tí ààrẹ ń sọ nílùú Èkó nígbà tí ó ń ṣe ìfilọ́lẹ̀ àkànṣe iṣẹ́ ọ̀nà àràgbá yamuyamu márosẹ̀ láti ìlú Èkó dé ìlú Calabar pẹ̀lú owó tí iye rẹ̀ jẹ́ tírílíọ̀nù 15. Eléyìí ni wọ́n nígbàgbọ́ wípé yóò mú kí àwọn òṣìṣẹ́ ọrọ̀ ajé orí omi ó pọ̀ sí ní orílẹ̀-èdè náà. Akọ̀ròyìn wa Musbau Danwahab lẹ́ni tó jábọ̀ ìròyìn. Ìṣàkóso ààrẹ Tinubu ti gbé ìpìlẹ̀ kalẹ̀ fún ìtẹ̀síwájú pàtàkì pẹ̀lú àṣeyọrí aláìlẹ́gbẹ́ ní oríṣiríṣi ẹ̀ka níwọ̀nba ọdún kan sẹ́yìn tó lò lórí oyè. Èyí ni èrò àwọn ẹni tí ọ̀rọ̀ kàn tó jẹ́ olùkópa nígbà tí wọ́n gbé ìṣàkóso ààrẹ Bọ́lá Ahmed Tinubu yẹ̀wò bí ó ṣe ń pé ọdún kan lórí oyè gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Akọ̀ròyìn wa Anthony Gandonu lóníròyìn tó sì jábọ̀ rẹ̀ ní kíkankíkan ní kíkún pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn síwájú sí i. Gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ìjìnlẹ̀ náà ṣe sọ, ìlọsíwájú pàtàkì ti wáyé ní oríṣiríṣi ẹ̀ka ọrọ̀ ajé láti ìgbà ìfilọ́lẹ̀ ìṣàkóso ààrẹ Tinubu ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023. Síbẹ̀síbẹ̀, ìmúṣẹ díẹ̀ lára àwọn ìlànà wọ̀nyí sì jẹ́ ìpèníjà ńlá fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹni tí ọ̀rọ̀ kàn yìí wá ààrẹ Bọ́lá Tinubu níyànjú láti gbé ìgbésẹ̀ tó ṣe pàtàkì láti kojú àwọn ìpèníjà tó ń dojúkọ àwọn agbègbè kan pàtàkì ní ẹ̀ka náà bíi ààbò oúnjẹ, iná mọ̀nàmọ́ná àti àwọn ohun èlò amáyédẹrùn. Bákan náà ni wọ́n tún ké sí ààrẹ láti túbọ̀ fi kún ìmúṣẹ àwọn ìlànà fún ìyára ìtẹ̀síwájú àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì ń retí iṣẹ́ tó dára jù báyìí lọ láti inú ètò sísọ ìrètí orílẹ̀-èdè yìí jí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú ìpolongo ìdìbò fún ìjọba tó wà lọ́wọ́lọ́wọ́. Lójúnà ìdúróṣinṣin wọn tó lọ́ọ̀rìn tó sì làmìlàaka tí wọ́n sì ti ṣiṣẹ́ kárakára àti ìrànlọ́wọ́ aláìlẹ́gbẹ́ fún àṣeyọrí ohun tí ìkan nínú agbóhùnsáfẹ́fẹ́ tẹ́lẹ̀ rí ní iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Ìjẹ̀bú Òde dà lọ́jọ́ tòní, ìyẹn ọ̀gbẹ́ni Adédèjì Ibrahim Sùmọ́là ní ó bá fi àmì ẹ̀yẹ dá iléeṣẹ́ náà lọ́lá fún ẹ̀mí ìmoore. Akọ̀ròyìn wa Zainab Ọpẹ́níyì jábọ̀ ìròyìn wípé onírúurú àwọn ènìyàn ni wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ọ̀hún. Àwọn lórúkọ lórúkọ, àwọn ará, ọ̀rẹ́ àti mọ̀lẹ́bí náà ò gbẹ́yìn pẹ̀lú. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn síwájú sí i. Arákùnrin Adédèjì Ibrahim Sùmọ́là lẹ́ni tó ṣàjọyọ̀ ayẹyẹ ọdún 15 gẹ́gẹ́ bí olùgbóhùnsáfẹ́fẹ́ ṣàpèjúwe iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde gẹ́gẹ́ bí iléeṣẹ́ tó wú òun lórí. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ìrìnàjò náà kò rọrùn, ṣùgbọ́n òun ní àǹfààní láti móríbọ́ díẹ̀ pẹ̀lú àtìlẹ́yìn àti ìṣírí tí ó gbà láti ọ̀dọ̀ àwọn ènìyàn tí ó yí i ká.
Ìdí tí mo ṣe láti dúpẹ́ lọ́wọ́ NTA Ìjẹ̀bú Òde ni pé nínú ìlànà ìgbésí ayé mi gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n kópa tó pọ̀ ńbẹ̀, torí pé mo lè sọ pé NTA Ìjẹ̀bú Òde ni mo ti mọ ọ̀tún yàtọ̀ sósì ní ìlànà ìgbóhùnsáfẹ́fẹ́. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ tí wọ́n ń pè ní ìgbóhùnsáfẹ́fẹ́.
Kọmíṣánná àkọ́kọ́ ti òṣìṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ Ògùn, ọ̀gbẹ́ni Adébọ̀wálé Òjúrí ṣàpèjúwe ẹni tí ń ṣayẹyẹ ọ̀hún gẹ́gẹ́ bí òṣìṣẹ́ takuntakun àti alágbára tí yóò ṣe gbogbo ohun tó wà ní ìkáwọ́ rẹ̀ láti ṣe àṣeyọrí ìpinnu rẹ̀. Nígbà tí alága ìjọba ìbílẹ̀ Òdògbolú Ládéjọbí Shuaib Adébáyọ̀ ń kí aláyẹyẹ náà kú oríire, ó sì gbà á ládùúrà fún ṣíṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lórí ìgbóhùnsáfẹ́fẹ́.
Pé èmi ti jẹ́ nǹkan tó yẹ pé gbogbo èèyàn ló ń bá ṣeré, gbogbo èèyàn ló fẹ́ ṣe fún.
Ẹbí tí jẹ́ ẹni tó níwà ìrẹ̀lẹ̀, tó ní sùúrù, tó dẹ̀ jẹ́ wípé ọ̀jọ̀gbọ́n ni wọ́n tí wọ́n bá di microphone mọ́ láti sọ̀rọ̀ nígbàkúgbà àti ní àkókò tí ó bá wà.
Nínú ọ̀rọ̀ olórí ẹgbẹ́ àwọn oníròyìn orílẹ̀-èdè Nàìjíríà Akínyẹmí Ọlátóyè ni ó ti ní ìwà ìrẹ̀lẹ̀ aláyẹyẹ ọ̀hún ló di ẹni tí òun pẹ̀lú rẹ̀ fi súnmọ́ra wọn.
Nígbà tí Ọ̀gbẹ́ni Dayọ̀ Ègùn gba àmì ẹ̀yẹ lórúkọ ọ̀gá iléeṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Ìjẹ̀bú Òde fún iléeṣẹ́ náà, ó kí aláyẹyẹ náà kú oríire, ó sì fi kún un pé àmì ẹ̀yẹ náà yóò gba iléeṣẹ́ náà níyànjú láti túbọ̀ máa ṣiṣẹ́ takuntakun nínú àwọn ètò wọn kí àwọn èèyàn lè máa kọ́gbọ́n sí i.
Award tá a gbà yìí, ó máa mú wa ní orí, á jẹ́ ká lè tún fi gbogbo ara ṣe iṣẹ́ náà láti gbé NTA Ìjẹ̀bú Òde dé ibi gíga.
Arákùnrin Adédèjì Sùnmọ́lá jẹ́ ọ̀kan lára olùgbóhùnsáfẹ́fẹ́ àti akàròyìn nígbà ní fún iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ju ti tẹ́lẹ̀ lọ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń wá gbogbo ọ̀nà tó sì ń ṣiṣẹ́ kárakára láti mú orílẹ̀-èdè yìí débùté ògo, tó sì fẹ́ ṣe àtúnṣe sí ilẹ̀ yìí kí àwọn ògo wẹrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó lè dé ibi tí wọ́n fẹ́ dé láyé wọn. Obìnrin àkọ́kọ́ tó jẹ́ aya ààrẹ orílẹ̀-èdè yìí, Olúrẹ̀mí Tinubu, ń ló sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ayẹyẹ ìsàmì àyájọ́ àwọn ọmọ kékeré léyìí tí ó gbà wọ́n lálejò láti fi sàmì ayẹyẹ ọdún kan ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí oyè gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Akọ̀ròyìn wa Adéníyì Táíwò jábọ̀ ìròyìn wípé níbi ayẹyẹ ọjọ́ àwọn ọmọdé yìí, oríṣiríṣi àwọn ohun àrà ọ̀tọ̀ tí ó ń ṣàpèjúwe ẹwà àti àṣà orílẹ̀-èdè Nàìjíríà ni ó ń fi ara hàn níbẹ̀. Níbí ni a ti máa mẹ́nu dúró fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.